Ẹ mú dáadáa, ẹ mú sọ̀tọ̀ mú dáadáa. Ẹ mú sọ̀rọ̀ bàbá dáadáa. Ẹ má yẹ kó ẹ máa fi ẹ lè máa sọ̀rọ̀. So
Ìlú Ìlọrin la wà báyìí lórí Tani Olohun ọmọ wa náà ni. Gbogbo àwọn oníṣẹ̀ṣe la wà níbí báyìí.
Oníṣẹ̀ṣe àgbáyé ti wà níbí lórí ọ̀rọ̀ Tani Olohun.
Kì í ṣe kékeré o. Kì í ṣe ní kékeré ni wọ́n fi wà níbí báyìí. A pọ̀. Gbogbo wa rèé. Nítorí ọmọ yín náà ni. Torí ẹ̀ náà ni. Torí tí o náà ni. Torí Tani Olohun náà ni. Ní gbogbo wa ṣe wà níbí báyìí lénìí. Ifá ò bá wa ṣe. Ọ̀rúnmìlà ó bá wa ṣe. Ifá ó yanjú ẹ̀, Ọ̀rúnmìlà ó yanjú ẹ̀. Èmi nígbàgbọ́ pé Ifá ò kí ń dojú tọmọ rẹ̀, Ifá ò ní dojú tì wá.
Àwọn tí ti pọ̀ ń bí o, àwọn tí ti yapa sí bí o.
A pọ̀ gan-an, a pọ̀.
So, láti oríṣiríṣi ìlú, àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Oǹdó, àwọn tó wá láti Ìbàdàn, àwọn tó wá láti Ọ̀yọ́ wà ń bí. Ohun tí yóò bá ṣẹlẹ̀ yóò ṣojú wa láàárọ̀ yìí. A mú ìjà kankan dání o, a wà tìjà tìjà o, sùúrù la fi wá o, wọ́ọ́rọ́wọ́ lára wa o, àbáyàn já o, gbogbo wa dúró síbí o. Ẹ fẹ́ fídíò àwọn yẹn.
Ifá ó bá wa ṣe, Ọ̀rúnmìlà ó bá wa ṣe. Ifá ò ní dojú tì wá.
Ẹ mú fídíò kan. Ẹ lọ interview ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n tó dùn yẹn, interview. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ dúró báyìí, mo fẹ́ kó yóò pa fún mi. Ẹ̀gbọ́n yẹn ni. So àwọn yẹn ti pọ̀ ní life, mo fẹ́ kẹ́ ẹ sọ orúkọ yín, mo fẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe jẹ́, bẹ́ẹ̀ ṣe débi.
Thank you very much. Orúkọ mi ni Káyọ̀dé Babayọ̀mí, tí gbogbo yẹn mọ̀ sí Apostle K. A wá láti ẹgbẹ́ Take It Back Movement àti Revolution Now tí Ọmọyẹlé Sowore ṣe adarí ẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé rí bọ́n ṣe arrest Tani Olohun, gbogbo wa la mọ̀ pé ọ̀nà ẹ̀tọ́ náà fi gbé. In fact, ọ̀nà ìbùrú náà fi gbé kúrò ní Ìbàdàn wá sí Ìlọrin tí a wà yìí. So ìdí nìyí, and then gbogbo àwọn ẹ̀sùn tán fi kan Tani Olohun, àwọn ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni táwọn náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ lọ agbára. Ìdí èyí ni àwa tá jẹ́ èlò TIB àti Revolution àti àwọn míì tó kù tó jẹ́ lẹ́sìn ṣẹ̀ṣẹ̀ tá fi wá sí Ìlọrin láàárọ̀ ẹ̀ láti ṣe kíni, láti wá solidarize, láti wá fi ẹ̀mí ìṣọ̀kan wọ̀n fún Tani Olohun tó jẹ́ èèyàn tá a mọ̀. Kò dẹ̀ mí pé àmọ́ as far as pé ẹ̀tọ́ orí ẹ̀tọ́ ẹ̀ ló wà, as far as pé wọ́n gbọ́dọ̀ tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀. That's why tí àwọn èèyàn fi wà ń bí láàárọ̀ ẹ̀. So adẹ̀fẹ́ àwa tá a wà online náà, a rọ̀ wá, tá a bá lè máa tweet, in every of our tweets, ẹ jẹ́ ká máa add #FreeTaniOlọ́run. Ó wà very very important. #FreeTaniOlọ́run, bó jẹ́ orí Twitter ni, bó jẹ́ orí Facebook, bó jẹ́ orí Instagram, ẹ jẹ́ máa add. So kò ní bàjẹ́. Mo dẹ̀ ní ìrètí, a nígbàgbọ́ pé nígbà tí ẹjọ́ ẹ̀ bá máa parí, ayọ̀ àti ìdùnnú ló máa parí ẹ̀. Lógo Ọlọ́run, kò ní bàjẹ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, a dúpẹ́ gan.
Ẹ ra máa rìn, ẹ ra máa rìn.
Ilé ẹjọ́ la wà yìí o, kóòtù rèé o, kóòtù tó gbé wá rèé o, kóòtù rèé o.
Ẹ lọ, ẹ mọ lọ́dọ̀ bàbá. Kábíyèsí ẹ, afẹ́kẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ni yín táwa ṣe àti tó gbé yín débi sá.
Tọ́ yóò dá fún èèyàn wa, yóò ràn yín lọ́rùn, ojú òní tí ẹ̀ ní jẹ̀bi o. Gbogbo yín lẹ́tí mọ́ tó gbé adé bí o. Ìfúnkan tó gbé adé tó kọjá ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti àwọn èèyàn wa o. So kí wọ́n mọ̀lẹ́ kó bá a yanjú ẹ o. Níta àtúrí ẹ̀ wá nù. A sì lóko ṣọ àlókò ọkà. Nǹkan ẹni nìkan ẹni, nǹkan wá nìkan wá. A sì lè lajúlẹ̀ kó bàjẹ́. Gbogbo ayé ó dọwọ́ yín o.
Ilé ẹjọ́ tó gbé wá lélẹ̀, kóòtù rèé.
Ẹ báwọn èèyàn sọ̀rọ̀ díẹ̀. Ọ̀yá. Bàbá mi, a ní kẹ́ báwọn èèyàn wa sọ̀rọ̀, àwọn èèyàn pọ̀ online, àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ látẹnu yín. Bó láti débí, kí ló gbé wa débí, kí la wá sí ń bí?
Lórí ọ̀rọ̀ Abdulazeez
Adégbọlá.
Adégbọlá Talọ́lọ́run náà la wá sí kóòtù sí.
Ìlú wo lẹ ti wá, báwo lẹ ti débí?
Láti Ẹyẹnkọrin ni mo ti wá.
Láti Ẹyẹnkọrin ni a ti wá síbí ní àárọ̀ yìí. Inú mi sì dùn pé àwọn èèyàn wá dìde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí. Àwọn Ṣàngó Sakin Àjàlá láti Òṣogbo, láti Ọ̀wọ̀, láti Ìbàdàn làwọn èèyàn ti àwọn èèyàn, in fact, àwọn èèyàn sì wà lójú ọ̀nà kan tó ń bọ̀ wá sí kóòtù ní àárọ̀ yìí lórí ọ̀rọ̀ Tani Olohun. But kélédùmarè ṣàfún wa ní àṣeyọrí lórí ọ̀rọ̀ yìí. Kójúmọ́ tì wá lórí ọ̀rọ̀ àwọn wéríwénu yìí.
Ọ̀rọ̀ ń dọ́dọ̀ bàbá yìí. Bàbá, ẹ kú gbà yìí. Ẹ jọ afẹ́kẹ́ bá báwọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn èèyàn pọ̀ lọ́nà náà sì fẹ́ gbọ́rọ̀ látẹnu yín pé kí ló gbé wa débi, kí la wá sí, bóò láàárọ̀ la ṣe débi. Afẹ́kẹ́ báwọn ará ilé sọ̀rọ̀.
Ẹ kú ètò, ẹ sì kú ìwádìí. Lákọ̀ọ́kọ́ náà, orúkọ tèmi ni Babawo Ifálétí Ajíbóríṣà. Mo jẹ́ aṣojú ikọ̀ lọ́pọ̀lọpọ̀ Ìṣẹ̀ṣe Welfare Association tí ìnagijẹ wọn jẹ́ Ìṣẹ̀ṣe Assembly. Mo jẹ́ aṣojú àjọ babaláwo Ìkòròdú. Mo jẹ́ aṣojú àjọ oníṣẹ̀ṣe community, bẹ́ẹ̀ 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 lọ. Ó tọ́jọ́ mélòó tí mo ti wà níbí, torí gbogbo aṣọ kọ́ la máa ń sá ní òòrùn. Ọ̀rọ̀ tẹ ẹni wa Àṣìṣì Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun, òun ni a torí rẹ̀ wá sílùú Ìlọrin. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà ní àyíká Upper Area Court ní ìlú Ìlọrin, níbi tí ẹ̀sùn kejì tó ti wáyé láti fi kan Azeez Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun. Ẹ̀sùn kan náà ni wọ́n pín sí ọ̀nà méjì láti máa fi da Azeez Adégbọlá láàmú. Wọ́n pín sí mílìkì, wọ́n pín sí gbàǹjà, wọ́n fẹ́ máa fi dà á láàmú. Àwa ò sì sọ wípé kí ẹni tó bá fẹ́ dára ẹ̀ láàmú má dára ẹ̀ láàmú. À nígbàgbọ́ nínú ìjọba orílẹ̀-èdè yìí wípé wọn ò ní gbè lẹ́yìn ẹnìkan, torí ẹ̀tọ́ ọmọnìyàn tí gbogbo wa jọ ní láti jọ́sìn, láti yan ẹ̀sìn tó bá wọn láàyò. A nígbàgbọ́ wípé òfin tó fàyè gbà lórílẹ̀-èdè yìí kò ní ṣojú ṣáájú. Nílá àwa fi wá dúró ti ẹni wa nígbà tí ìgbẹ́jọ́ fẹ́ wáyé lénìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án ní ilé ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì, ní èyí tí èyí tá a wá ṣe yìí máa jẹ́ àkọ́kọ́ nínú ilé ẹjọ́ Upper Area ní Ìlọrin. Kí Elédùmarè kó ṣe àdúró tí a ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ pé wọ́n ń dúró tì wá, kó túbọ̀ dúró tì wá, kí a ja ìjà yìí, ká ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní àṣeyè, ní àṣeyẹ, ká sì jáwé olúborí. Mo sì nígbàgbọ́ wípé àwọn aláṣekù wọn ò ní dójú ìgbàgbọ́ tá a ní nínú wọn, wọn ò ní dójú wọn tì wá. Ẹ kú ètò.
Ẹ kí àmà. Ẹ máa bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. No, sáǹdì òní, sáǹdì òní pé. Bàbá mi, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ báwọn èèyàn sọ̀rọ̀. Kí ló gbé yín débi, kí lẹ wá sí ń bí, kí ni tẹ́ ẹ wà níbí fún gan pàtó, àti ibi tẹ́ ẹ ti wá àti orúkọ yín, bàbá?
Orúkọ mi ni Ṣàngóṣakin Àjàlá láti ìlú Òṣogbo. Tó gbé wá nípa èèyàn wa tí wọ́n fẹ́ rẹ́ jẹ, tí a sì wá fún wọn láti dúró láti rí wọn pé àwọn náà léèyàn, torí ẹ̀ ni a fi wá láti Òṣogbo.
Ẹ ṣé gan, bàbá. Ṣé ẹ wá ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ lè bá àwọn èèyàn wa sọ, àwọn èèyàn tó wà níbí, tẹ́ lè bá wọn sọ, àtàwọn èèyàn wa tó wà nílé náà?
Ohun tí mo wò wá ni pé ká ṣe ni pé kí gbogbo wa ká jáde, àwọn oníṣẹ̀ṣe wa tí wọ́n wà nílé, tí wọ́n wà nínú Ìlọrin àbí ní ìlú míì, Kí wọ́n darapọ̀ mọ́ wa láti jẹ́ kí a jọ dìjọ ja ìjà yìí, torí kì í ṣe ìjà ẹni tó wà nínú àhámọ́ nìkan, ìjà gbogbo wa ni. Ní tó fàánù láti aago 4 láti jí láti ń bọ̀ lójú ọ̀nà tí ká lè tètè débì, kí gbogbo wa kó jáde, ká má bẹ̀rù, kò sí tí wọ́n ṣe fún wa, wọn ò lè mú wa, wọn ò lè nà wá.
Torí àwa táwọn bí gan, àwa gan bá tìjà wa.
Bẹ́ẹ̀ ni, àwa bá tìjà wa, eré kò sí ìbọn lọ́wọ́, kò sádàá lọ́wọ́, kò sí nǹkan lọ́wọ́ wa. A jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kò sí nǹkan kan, kí gbogbo wọn jáde ká wá kájọ pawọ́pọ̀, kájọ ja ìjà yìí lọ́rọ̀ ẹnu tí í ṣe tìjà.
Ẹ ṣe
Àṣẹ, àṣẹ.
Ẹ wá mi sọ àwọn èèyàn díẹ̀ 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 díẹ̀, sọ àwọn èèyàn díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kábíyèsí Ṣàngó. Ẹ bàbá wa, kí lẹ wá sí níbí àti kí ló gbé yín débi gan?
Orúkọ tèmi ni Ṣàngódélé tí ìlú Ìbàdàn. A wá fún ìwà tí àwọn àfáà wọ́n wù fún àwọn oníṣẹ̀ṣe. Kì í sì ṣe nítorí ẹni tí ń bẹ láhàámọ́ olùgbà tá a fẹ́ jà. Ìjà gbogbo wa ni. Ká má bàa máa fi ìwọ̀sí tó tún le jù bẹ́ẹ̀, ká má bàa máa tún máa fi lọ̀ wá. Àwa ẹ̀ gangan la ní, àwa ẹ̀ gangan la nílùú wa. Ta ni àwa gangan tá a jẹ́ ọmọ Yorùbá, ẹ̀sìn wa ló tẹ̀lé gbogbo ìlú àgbáyé dó. Ṣùgbọ́n gbogbo ọwọ́n tán lò lé wa lórí, wọ́n ń lọ́wọ́ agbára ni. Ẹni tí ò sí kò pààyàn, kò rape, wọ́n lọ́wọ́ agbára kó nílùú Ìlọrin, wọ́n wá sílùú Ìbàdàn, wọ́n wá gbé èèyàn wa tí ń jẹ́ Ta lọ́lọ́run, wọ́n fìyà jẹ. Kí gbogbo àwọn bàbá wa tó wà nídìí ìṣẹ̀ṣe pátá àtàwọn ìyá wa àti máa ń bẹ ní òkè òkun, wọ́n dìde kán ràn wá lọ́wọ́. Má jẹ́ kí ìyà yẹn ó jẹ gbogbo àwọn onírúnmọlẹ̀ gbé. Ìparí ń bẹ̀, Elédùmarè ò sì ní bàjẹ́, àwọn tó ní ayé ló tì wá lẹ́yìn.
Àṣẹ, àṣẹ.
Okay, roll fine. Ẹ roll phone.
Ẹ bàbá, a rí yín bí a sì rí àwọn èèyàn tó pọ̀ lọ́tùn lósì, ní iwájú, lẹ́yìn, ní ẹ̀gbẹ́ ilé ẹjọ́ ń bí. A wá ní ká béèrè lọ́wọ́ yín pé kí ló gbé wa wá bí gan, àti pé kí la wá ṣe ń bí, àti pé kí lórúkọ yín gan, àti pé ibo lẹ ti wá.
Orúkọ tèmi ni Babaláwo Ifáníyì Àyànpèmí. Mo wá láti ìlú Ṣàró, tí mo dẹ̀ jẹ́ akọ̀wé fún àjọ babaláwo ìpínlẹ̀ Kwara State. Ọ̀rọ̀ Tani Ọlọ́run ni ó gbé wa wá sí ibí ní èní lórí gbígbé tí wọ́n gbé tọ̀ tí a ti mọ̀ láti ẹ̀yìn bí ọjọ́ mélòó kan sẹ́yìn, táwọn akitiyan dẹ̀ ti ń lọ lọ́tùn lósì lórí rẹ̀. So a wá pàdé wọn ní èní nílé ẹjọ́ gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́ láti ìjẹta.
Ẹ ṣé bàbá. Àmọ̀ràn lẹ lè bá àgbà àwọn èèyàn wa tó wà níbí, pé láì lè bá àgbà àwọn èèyàn tó wà níbí àtàwọn tó wà nílé.
Àmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn wa náà ni pé mo nígbàgbọ́ ná wípé ibi tó dáa, ibi tó dùn ni a bá ohun gbogbo. So ká má bínú, ká dẹ̀ má jà lórí gbogbo bí ìdájọ́ àti bí ọ̀rọ̀ bá ṣe lọ. But a nígbàgbọ́ pé ní agbára lọ́wọ́ Olódùmarè àti ní agbára lọ́wọ́ Ifá, ibi tó dùn tó dùn iná ni ọsàn wa ó gbé so sí. So ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn bàbá tí wọ́n tún wà nílé àti àwọn màmá wa tí wọ́n wà nílé náà ni pé wọ́n máa sì máa fi àdúrà ràn wá ní ọwọ́ àwa tá a wà níbí àti ẹni wa tí wọ́n ń gbé bọ̀ wá náà.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni àwọn bàbá mi náà tún wọlé dé. Á tún gbìyànjú láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu. Bàbá mi, ẹ máa bọ́rọ̀ lọ sà.
Yes sir. So nǹkan tí mo fẹ́ gba àwọn bàbá àtàwọn màmá wa nìyẹn, pé kí wọ́n sì máa bá wa gba àdúrà ní ilé, kí ẹjọ́ kó dùn síbi tí à ń fẹ́, kó dẹ̀ wó síbi tá à ń fẹ́.
Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Wá ifi tọ́ka. Wá. Kábíyèsí àrà. Mo fẹ́ afẹ́fọ̀rọ̀ wáyé lẹ́kùn. Kábíyèsí àrà.
Èmi náà pè yín ní àná àná bọ̀ ó mi ò tètè pè yín torí mo ti fẹ́ tẹ̀ nínú ẹ̀bọ̀ torí wá tó lọ tó.
Ọjọ́ fún
Bàbá wa, a rí yín pé bá a ti wà níbí náà la rí yín tá tẹ́ wọlé dé, làwa ní ká wá bá yín tẹ́ báwọn èèyàn wa sọ̀rọ̀, ká sì fọ̀rọ̀ wá yín lẹ́nu wò díẹ̀ pé àti bó gan lẹ ti wá, bó lẹ ṣe débí, kí lórúkọ yín, kí la wá ṣe ń bí.
A dúpẹ́ fún Olódùmarè ọba tó ní wá. A wá síbí nítorí èèyàn wa Tani Olohun àti àwọn èèyàn wa tó kù náà tí wọ́n ní ẹjọ́ níbí, tí wọ́n sì fi sí òní wípé wọ́n ó gbé wọn wá láti wá ẹjọ́ náà.
Kábíyèsí Olódùmarè.
So gẹ́gẹ́ bí àdótì pé èèyàn wa ìlà fi débí tí gbogbo wa láti Ìbàdàn láti dé ilẹ̀ yìí lónìí, Olódùmarè kó fún wa ṣe, kó bá wa ṣẹ́gun.
Àṣẹ, àṣẹ.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Awímọ́ Àwòfájìmí Adékúnlé Fáwuyì.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé. Sorry, sir.
So bí a ti ń fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa lẹ́nu wò ni a tún rí tí bàbá mi náà tún wọlé dé. A ní ká béèrè lọ́wọ́ wọn pé níbo náà ti wá, kí náà kí la wá sí ní pàtó, àti pé kí lorúkọ wọn.
Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Òjíṣẹ́ Olódùmarè Àwo Mímọ́ Priest Afifádárà Kìnìún Ọ̀rúnmìlà tí mo jẹ́ ọbẹ̀ tó fún ìpínlẹ̀ Kwara State. A wá fún àwọn ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ lórí àwọn èèyàn wa tí wọ́n ń gbé bọ̀ àti kóòtù lẹ́ni. Kí Olódùmarè kó fún wa ní àṣeyọrí, kí ó sì já sí pé ibi tí a fẹ́ kí orí agbègbè sí, kí Olódùmarè kó jẹ́ kó bí lálẹ́ wù ní ibi bẹ̀, kí Olódùmarè kó yọ wọ́n kó ní ara mọ́nà. Láti ìlú Ìlọrin la ti wá.
Kábíyèsí bàbá, ẹ ṣé. Bàbá, a rí i pé bá a ṣe ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò ni ẹ wọlé dé. Àwa ní ká tún wá fi ọ̀rọ̀ kan méjì wáyé náà lẹ́nu wò pé kí ló gbé wá débi gan, kí la wá sí ń bí, àti pé gan àti bó gan lẹ ti wá, àti orúkọ yín bàbá.
A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè, ọba dẹ́dà, ọba ṣẹ̀dá, ọba tó ṣẹ̀dá gbogbo wa sílé ayé. Ọ̀rọ̀ nípa bàbá wa tí Ta lọ́lọ́hun, òun ni ó gbé àwa débí láti wá yọjú sí ọmọ ìyá wa, ọmọ bàbá wa, kí Olódùmarè kó bá wa gbé wọn jáde kúrò ní ibi tá a wà yìí. Orúkọ tèmi ni ọmọ kékeré tí ń mú yàn lọ́wọ́, Olúwawo Adífálà láti ìlú Alápá ní Kwara State.
Kábíyèsí bàbá.
Ẹ ṣé gan, ẹ káàbọ̀. Ifá ó gbè wá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá dárúkọ yín fáwọn èèyàn, àti pé kí lẹ wá ṣe ní, àti pé ibo lẹ ti wá bí, àti ibo lẹ ti dé bí, àti pé àwọn kí ni ìdí tá a fi wá síbí gan.
Orúkọ mi ni Adéwùmí Sàlámì Ọmọọba. Mo wá láti Lagos State. So a wá síbí báyìí nítorí brother wa Ta lọ́lọ́run. So agbára Ọlọ́run, gbogbo nǹkan tá a wá ṣe, àmọ́ pé Olódùmarè tó kún wa lọ́wọ́ láti ṣe.
Àṣẹ.
Ọba tí ń dúró tì ní. So mo lè sọ jù báyìí lọ.
Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ lóore. Ifá ó bá wa ṣe, Ọ̀rúnmìlà ó bá wa ṣe. Ẹ ṣé gan, ẹ ṣé.
So bí a ṣe débí náà ni àwọn bàbá méjì náà ti wà níbí. Láyé a ní ká wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò díẹ̀ pé báwo náà ṣe débí, láti bo náà ti wá, láti ìlú wo ni wọ́n ti wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fáládé Olúwamúyíwá.
Ẹ̀yin kọ́?
Orúkọ mi ni Mr. Dayo Lálẹ́yẹ.
Ẹ jọ̀ọ́, àti ìlú wo lẹ ti wá, àti pé báwo lẹ ṣe jẹ́ sí ẹni tí wọ́n mú yìí, àti pé Kí ni tí àìtórí ẹ̀ wá bí gan?
Ok, láti Ìṣó ní Ondo State láti wá síbí. Ẹni tí a torí tiẹ̀ wá ní Tani Olohun tó jẹ́ ọ̀rẹ́ wa láti ọ̀dọ̀ wa.
Àtẹ̀yìn kọ́, daddy wa?
Bákan náà, torí Tani Olohun ọ̀rẹ́ wa àti wá síbí, kí Ọlọ́run dẹ̀ gbà kó gbà kúrò nínú wàhálà tí ó wà, torí ẹ̀ ló fi wá.
Àmọ̀ràn wo lẹ lè bá fún àwọn èèyàn wa tó wà níbí láti lè bá ní sùúrù kún mọ́ kí nǹkan kan lè mọ́ bá ṣẹlẹ̀, kí wàhálà mọ́ bá ṣẹlẹ̀, torí pé a rí pé gbogbo àwọn tó wà níbí wọ́ọ́rọ́wọ́ gbogbo wa wá, kò sẹ́ni tó bá tìjà wá, ẹni kan sì mú nǹkan kan tí ó lòdì sí òfin dání níbí?
Àmọ̀ràn tí a lè fún àwọn èèyàn tó wà níbí ni wípé ká ní sùúrù gbogbo bí àwọn, torí mo ṣe dé báyìí ṣe mo rí pé àwọn ọlọ́pàá wà níbí báyìí, àwọn oníṣẹ̀ṣe náà wà níbí, àwọn àfáà ọ̀kan náà ti ń dé. Mo àmọ̀ràn tí mo lè fún wọn ni pé ká fi sùúrù sí kí gbogbo ẹ̀ kó lè lọ ní ìrọwọ́rọsẹ̀.
Ẹ ṣé gan. Ẹ̀yin kọ́, kí ni àmọ̀ràn tẹ́ ní fún?
Àmọ̀ràn tí a ní náà ni ọ̀rẹ́ mi ti sọ yìí, ká fi sùúrù ṣe gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, kó má sí pé bóyá wàhálà wà. Wàhálà ò lè sí lágbára Ọlọ́run.
Àṣẹ.
Why? Because àwọn ọlọ́pàá wà, ibi tí òfin bá ti wà kò ní sí
ìjà, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ifá ó bá wa ṣe, àwọn alálẹ̀ ó gbàkóso. Ẹ ṣé gan.
Ẹ máa fi ojú àwọn èèyàn wa.
Gbogbo àwọn oníṣẹ̀ṣe leléyìí o. Gbogbo àwọn oníṣẹ̀ṣe rèé o. Nítorí ọmọ wa náà ni o. Àbájá wa o.
Ọmọọba Adéwùmí.
Bẹ́ẹ̀ láti gbọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ ṣé gan. Àṣẹ wa.
Ọmọ kékeré tí ń mú yàn lọ́wọ́ náà sì tún ní eléyìí. Eléyìí ni ọmọ kékeré tí ń mú yàn lọ́wọ́, Olúwawo Adúfálà láti ìlú Alápá.
Ẹ ṣé gan ni.
Kwara State.
Àmọ́ rírì oore tó ṣe tí o gan fún ara ẹ̀ gan mọ rírì nǹkan tẹ́ ẹ ṣe fún Ifá ó gbè yín lágbára Ọlọ́run. Gbogbo wa rèé o. Wọ́n bá mọ̀. Àfẹ́ Ọlọ́run. A wà pẹ̀lú rẹ dáadáa. A wà pẹ̀lú ẹ. Àfidọ́. Àwọn èèyàn wa náà rèé. Àwọn TIB. A mọ̀ lóore o. Ẹ ṣé gan ni. Bàbá wa Sowore, a dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín, a dúpẹ́, a mọ̀ lóore. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Pé ẹ fi wá dá, ẹ rò pé ta ni tí o. Ẹ rò pé ta ni tí o, ẹ rò pé ta ni ta ń lọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Sowore. Ọlọ́run Ifá wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ohun tẹ́ bá ń dáwọ́lé yóò máa júṣe fún yín ni. Nílà oníwọ̀ oòrùn, gúúsù, àríwá yóò máa tẹ̀ yín lọ́wọ́ ni. A dúpẹ́ gan, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Bàbá Sowore, a dúpẹ́, a mọ̀ lóore. Ẹ ṣé gan, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé gidi. Bàbá wa Sowore, a dúpẹ́. Gbogbo Ifá ló ń dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n sọ pé lọ́ọ̀yà. Wọ́n ní kí wọ́n interview lọ́ọ̀yà wa.
Okay.
Lọ́ọ̀yà mi, wá interview wọn. Interview lọ́ọ̀yà, lọ́ọ̀yà.
Okay. Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́ sà, ṣé a lè mọ ìdí tí ẹ ṣe wà níbí báyìí sà?
Orúkọ yín?
Àlọ́ orúkọ yín.
Èmi ni amòfin Adédàmọ́lá Ọlámilékan Ṣóyèsì láti ìlú Èkó. Àwọn ẹgbẹ́ Yorùbá Lẹ́sìn wọ́n rán mi wá. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n mọ̀ pé agbẹjọ́rò kan ti ń ṣe case Abdulazeez Adégbọlá tí a mọ̀ sí Tani Olohun, ṣùgbọ́n wọ́n fẹ́ kí agbẹjọ́rò tiwọn, amòfin títí wọn, kó wá láti wà níbẹ̀ so that wọ́n á lè máa ní direct impact nínú nǹkan tó ń ṣẹlẹ̀. So nǹkan tó gbé mi wá sí ibi nìyẹn. Mo dẹ̀ ti wà níbí lọ́jọ́ Monday. A rí wípé nǹkan táwa rí ni pé ẹjọ́ méjì ni wọ́n file against Tani Olohun. Èyí tó fi gbé wá, tó fi remand ẹ̀ ní correctional center ní ọ̀sẹ̀ tó kọjá, a rí i pé magistrate court ni wọ́n gbé wá. Ìyẹn gangan ló tiẹ̀ gbé èmi wá sí Ìlọrin. Ìgbà tá a wà ńlọrin yẹn la tó wá rí wípé wọ́n tún gbé mi wá sí upper area court ní bíbá. Ó di ẹjọ́ méjì. Ṣùgbọ́n èyí tí wọ́n gbé wá sí area court yẹn, kò ń ṣe Tani Olohun nìkan ni wọ́n gbé wá. Wọ́n gbé pẹ̀lú bàbá yẹn, wọ́n pè wọ́n ní Olúwo ńlá Títẹ̀dé. Olúwo ńlá Títẹ̀dé ni wọ́n pe bàbá yẹn. So bàbá yẹn nìkan ni wọ́n gbé wá, bó tilẹ̀ jẹ́ wípé òun àti Tani Olohun ni wọ́n charge sí court. So èmi ní àǹfààní láti dúró fún bàbá yẹn, but ẹjọ́ yẹn ò wá lè tẹ̀síwájú lọ́jọ́ yẹn nítorí wípé kí ni wọ́n ní Tani Olohun gbọ́dọ̀ wà ní court kẹjọ́ yẹn tó tẹ̀síwájú. Òun la fi wá wálé ní wọ́n máa gbé Olúwo Tèdè àti Tani Olohun máa gbé wọn wá sí ilé ẹjọ́ lónìí. Àwa náà dẹ̀ ti wà, àwọn amòfin ti wà nílé. Èmi ní kọ́kọ́ o, àwọn amòfin ti wà ń bẹ̀ pọ̀. Bó dẹ̀ ṣe máa lọ, la máa sọ fún
Ẹ ṣé gan-an, a dúpẹ́ àmọ́ lóore. Ọlọ́run ó bá yóò dúró tì yín, yóò gbẹnu yín sọ.
Àtọ̀nà yẹn tẹ fílẹ̀ ò ní bàjẹ́.
Àṣẹ wa.
Láyọ̀ tẹ fi létí náà lẹ́ padà síbẹ̀.
Àṣẹ wa, àṣẹ wa.
Agbára lọ́wọ́ Elédùmarè.
Ṣé gan.
Aago 10 ní ṣọ́ọ̀bù yẹn tó. Ṣé ẹni yẹn ti mọ̀ ní tẹ́lẹ̀ ní ọjọ́ bóyá rí yín kò fẹ́ dúró? Ṣé òun ló wà ní ọjọ́ last week?
Bí àwọn èèyàn wá ṣe ń wọlé lọ lélẹ̀. Gbogbo àwọn èèyàn wa ló ń dé, táwọn èèyàn ti pọ̀ débi dáadáa. Kí ló yẹ wọlé? Àwa náà wọlé. Kún síbẹ̀. Àwa náà wọlé o, torí àwọn náà wọ́n wọlé. Àṣẹ mọ́ wọ́n wà mẹ́.
Tí bá ti gbé wa dé.
Ó ti wà rà, ó ti wọlé. Ó ti wà, ó ti wà rà. Ẹ wò. Ẹ bá mú.